Tiyín tòótọ́ tẹ máa ń fẹ́ gbọ́, tẹ máa ń fẹ́ rí, tí ní máa ń dùn lọ́pọ̀ ìgbà tí má ti wá sí ojú amóhùnmáwòrán yín. Ọmọge ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yín, gist partner yín, gbéborùn yín àtàtà, wíkókó lójú ọlọ́rọ̀ yín worldwide. Anna Adenike Babátúndé Honey Fingers ló wà lórí ètò Miliki Express lójú amóhùnmáwòrán tìyín àtàtà Orísun. Orísun. Ah, orin yẹn dùn, máa ń rìn lórí mi ni. Ah, mo kí yín káàbọ̀ sórí ètò Miliki Express. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ojú tẹ́ fi ń wò mí yẹn láíláí kò ní fọ́. Ṣe wá létí tẹ́ fi ń gbọ́ mi, á bẹ̀rẹ̀ sí ní gbọ́re láti èní lọ. Etí yẹn á máa gbọ́ ire ní gbogbo ìgbà ni. Wọn ò ní wá pè yín pé nǹkan ti ṣẹlẹ̀ sọmọ yín nílé ìwé o, ẹ máa bọ̀ láyé, etí yín ò ní gbọ́ yẹn. Ṣé ẹ rí àwọn nǹkan tí etí yín máa máa gbọ́? Àwọn ìròyìn ayọ̀ ni. Ìròyìn ayọ̀ pé wọ́n máa ń ṣe nǹkan randomly níbì kan, pé ẹni tó bá ti ṣe nǹkan báyìí, ó máa kàn gbà bẹ́ẹ̀. Ọmọ yín ni wọ́n mú, ọmọ yín ni wọ́n gbé ẹ̀bùn yẹn fún, ọmọ yín ni wọ́n fún ní scholarship yẹn, ọmọ yín ni wọ́n mú pé òun ló máa lọ kí gómìnà, ló máa gba oyè báyìí, ọmọ yín ni wọ́n mú pé òun ló máa ṣe aṣojú gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀. Àwọn ìròyìn ayọ̀ lórí ọmọ létí yín á máa gbọ́. Ẹsẹ̀ yín á máa gbé yín débi ire. Bí mo ṣe fẹ́ kó fírí fúnra mi báyìí ni mò ń sọ fún yín. Ẹsẹ̀ yín á máa gbé yín débi ire. Gbogbo ibi tí ire ti máa jẹ́ tiyín pátápátá náà ni ẹsẹ̀ yín á máa gbé yín débẹ̀. Gbogbo ibi tí ayọ̀ ti máa jẹ́ tiyín ni ẹsẹ̀ yín á máa tì yín lọ síbẹ̀. Orí gbé mi débi re, ẹsẹ̀ òbí rẹ̀ sì mí yá, àyànmọ́ mi. Ire ni mo yàn, ire ni mo yàn, ìrà ire ni mo yàn. Ire yẹn gangan ni mo yàn fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ ní rógun bànújẹ́, ẹ ní rí dààmú lórí ọmọ, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ẹ máa wá dàgbà nínú àlàáfíà, ẹ jẹun ọmọ, ẹ máa jẹun ọmọ nínú ìfọ̀kànbalẹ̀, nínú àlàáfíà. Ẹ ní rógun ìbànújẹ́ ní gbogbo ọjọ́ ayé yín. Àdúrà ni mo gbé wọlé, àdúrà abiyamọ ni mo fi wọlé lénìí. Ah, nítorí pọ́rọ̀ ọmọ yìí ṣá ló ṣe mí lọ́kùnkùn, ló ó múmú láyà mi. Ọ̀rọ̀ ọmọ yìí yóò ṣe, ó dúró lókun àyà mi, nítorí ohun tó jọ mọ́ àwọn ọmọ wa náà ni a fẹ́ sọ lénìí. Òun náà ni mo ṣe tẹnu àdúrà bọlẹ̀ pé sẹ́ àtẹ̀mí àti yín, a gbọ́dọ̀ jẹun ọmọ, inú wa gbọ́dọ̀ dùn lórí ọmọ, a gbọ́dọ̀ sunkún lórí ọmọ. Ǹjẹ́ àwọn nǹkan wo ni a máa ń ṣe tó lè fa àkóbá fáwọn ọmọ táwa rò bí ẹni pé à ń ràn wọ́n lọ́wọ́ ni, ṣùgbọ́n tí a mọ̀ pé ó ń fa àkóbá? Ìkan nínú àwọn nǹkan yìí òun ni mo fẹ́ sọ lénìí, òun la máa yànnàná lórí ètò. Lọ́pọ̀ ọgbà lọ́kàn tiwa, ṣé wọn pa fẹ́ràn ọmọ, pàápàá àwa ìyá, àwa òbí, a fẹ́ràn ọmọ. Lọ́pọ̀ ọgbà wà tó ṣe pé a máa ń rò ó pé nǹkan tá à ń ṣe yìí, a fi ń tọ́jú ọmọ ni. A tún máa ń rò ó pé nǹkan tá à ń ṣe yìí, eléyìí ló máa jẹ́ kí pains ara wọn kó tètè lọ, ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe nǹkan kan náà. Àárò pa ń ṣe dáadáa ni, àmọ́ ìdàkejì ẹ̀ là ń ṣe. Ìkan nínú àwọn nǹkan yẹn la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. Ìkan nínú ẹ̀ la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, nítorí pé ó ṣeni láàánú pé lórí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti fojú sunkún ọmọ. Tiwa ò ní rí bẹ́ẹ̀ lórí ètò yìí o, àti gbogbo àwọn tó ń wò mí, àtèmi àtàwọn olólùfẹ́ ètò yìí, kò sí kankan nínú wa tó máa fojú sunkún ọmọ. Ṣùgbọ́n ó gba àkíyèsára, ó gba àkíyèsára. Mo máa yànnàná ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n lọ ṣe mílíkì díẹ̀. Tí má ti padà wá, a máa wá sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ń bọ̀.
Ní chairman Miliki kẹlẹlẹ kẹlẹlẹ, chairman súnkẹrẹ fàkẹrẹ mùkúlùmù kẹlẹ yẹsìkẹ.
Ó gba àkíyèsára tá a bá tọpa nífẹ̀ẹ́ ọmọ, tá a wá ń ṣe àwọn nǹkan fún wọn.
Pé a fẹ́ bí wọ́n ṣe wà nínú ìnira, a fẹ́ kán tètè kúrò ńbẹ̀, ó gba àkíyèsára. Ètò Miliki Express òun la wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibẹ̀ la ti ń dábí ẹdun, ta ti ń rọ̀ bí òwe lórí amóhùnmáwòrán yìí tòótọ́ Orísun. Anna Adéníkẹ́ òun ló ń ṣètò fún yín lọ́sàn-án tèmi. A ní ẹ máa fi sí, ẹ máa fi sí, ẹ jẹ́ jọ sọ o. A ní fingers. Ó yá, kí la fẹ́ bára wa sọ? Mo sọ fún yín pé ọ̀rọ̀ lórí ọmọ ni, ọ̀rọ̀ lórí ọmọ la fẹ́ sọ. Ṣùgbọ́n ibi tèmi fẹ́ yà sí ó yàtọ̀ díẹ̀ lénìí. Ibo ni mo fẹ́ yà sí? Self medication. Self medication. Ká máa fúnra wa ní oògùn nígbà tí àìsàn bá wà, láì ṣe parí dókítà, láì ṣe pa lọ ṣe test, láì ṣe pé dókítà prescribe oògùn fún wa pé nǹkan báyìí òun ni kẹ́ lò. Ǹjẹ́ ìjẹ́ mọ̀ pé kò kí ń ṣe gbogbo orí fífọ́ ní ibà? Ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ lórí ètò. Ṣé mọ̀ pé àwa máa ń mú òkodoro ọ̀rọ̀ wá fún yín? Àwọn nǹkan tẹ́ ẹ̀ gbọ́ rí, àwọn nǹkan tẹ́ ẹ̀ mọ̀ rí, àwọn nǹkan tá a mọ̀ pé ó lè ṣe yín láǹfààní làwa máa ń mú wá sórí ètò fún yín. Ǹjẹ́ yín jẹ́ mọ̀ pé kò kí ń ṣe gbogbo orí fífọ́ òun ní ibà? Ṣé ẹ jẹ́ mọ̀ pé kò kí ń ṣe gbogbo inú rírun ní ibà? Ṣé ẹ jẹ́ mọ̀ pé kò kí ń ṣe gbogbo ara gbígbóná ní ibà? Nítorí pé ní àdúgbò ibi táwa wà báyìí, gbogbo nǹkan pátápátá ibà ni o. Ah, ibà yẹn ni ó pọ̀ ń gbòòrò báyìí. Ah, ẹ jẹ́ sáré lọ lo kinní kan ni mo lò lánàá. Ibà yẹn ni, ibà ni ó, ara ẹ̀ ń gbóná àbí? Wọ́n tún máa sọ bẹ́ẹ̀ ni pé àwọn ni wọ́n lọ sí skul dókítà. Ah, orí ẹ fọwọ́ kàn sọ́rùn ẹ̀ gbóná, ibà ni. Kíá wọ́n ti bọ́ sí kẹ́míìsì ẹ̀gbẹ́ ilé, wọ́n ti ra kíni para, wọ́n ti rà kíákíá. Para kíni, èmi àtẹ̀yin náà mọ̀, wọ́n ti rà á. Méjì ni o lò fún. Mo mà ti réyàn tó lọ mẹ́rin rí, á ní méjì òun ṣiṣẹ́ fóun, mẹ́rin ló ń lò, overdose. Mo ń sọ nítorí àwọn ọmọ yìí wọn tí mọ̀ nǹkan kan ló jẹ́ kí n focus lórí ti ọ̀dọ̀ àwọn ọmọ. Self medication yẹn ó lọ káàkiri, àgbàlagbà náà ń ṣe fúnra wọn. Àwọn àgbàlagbà wọn ẹlòmíì sọ pé táwọn bá ti dé láti fi ṣe bá tó bá ti rẹ̀ wọ́n, wọ́n ti ní nǹkan tán ń lò. Dókítà kan ló sọ fún wọn kán lò ó. Dókítà kan ló sọ o. Tẹ́ẹ̀sì kankan ò sọ pé n tó ń ṣe wọ́n rèé tán fi máa lò ó. Ó wá di pé wọ́n ti lò ó lò ó lò ó, ara wọn gan ò tiẹ̀ wá ṣiṣẹ́ mọ́. Tán bá ti wá lo oògùn yẹn kò ń ṣiṣẹ́ mọ́ fúnra wọn. Ara gan ti wá, ó ti bá ara ti bá oògùn mu. Ẹ mà gbà mí kẹ́ ẹ mà gbà mí kẹ̀kẹ́, ẹ mà kẹ̀dẹ̀ gbà mí kẹ̀dẹ̀. Ara ti bá oògùn mu. Self medication, ká máa lo oògùn fúnra wa láì ṣe pé dókítà sọ pé n tó ṣe wá rèé, láì ṣe pé a ṣàyẹ̀wò pé n tó ń ṣe wá rèé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé orí fífọ́ ń gbà mí. Ṣé ẹ mọ̀ pé ẹ jẹ́ kí n tiẹ̀ wá la orí fífọ́ yìí? Mo mọ̀ pé tí mo bá ṣe ń sọ, ẹ máa mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ìgbà wà tó jẹ́ pé tẹ́ bá lórí ń fọ́ yín, ó lè má jẹ́ gbogbo orí ló ń fọ́ yín. Ó lè jẹ́ apala awé kan báyìí, apá kan báyìí báyìí báyìí, ó lè jẹ́ ibẹ̀ nìkan lá máa ṣe gbain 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 gbain. Ìgbà míì wà tó jẹ́ pé ibi ẹ̀yìn báyìí nìkan ló máa máa fọ́yàn. Mo parọ́? Kò ṣẹlẹ̀ sí yín rí? Àǹtí Rebecca, kò ṣe yín rí? Ìgbà míì wà tó jẹ́ pé iwájú orí báyìí, orí yẹn á máa ròyìn mọ́ ojú báyìí, iwájú orí á máa fọ́yàn, máa ṣe gbayin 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 gbayin. Ìgbà míì wà tó jẹ́ pé àárín orí, ìgbà míì wà ẹ̀gbẹ́ orí. Ṣé rí gbogbo àwọn ibi tí orí ti ń fọ́ yín yìí pátápátá ló ní ìtumọ̀. Gbogbo ẹ̀ pátápátá ló ní ìtumọ̀. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé tí orí bá fọ́yàn ní ẹ̀gbẹ́ kan, ó lè ṣe pé hypertension ló fà á. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé tí orí bá fọ́yàn ní ẹ̀gbẹ́ kan, ó lè jẹ́ sign pé system ara ẹ̀ kan ti ń wálẹ̀. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé torí bá fọ́yàn ní ẹ̀gbẹ́ kan, kó jẹ́ pé stress ló wà lára, ó kàn nílò láti sùn, láti sinmi ni.
Ọ̀pọ̀ ìgbà kẹ̀rẹ̀ tó jẹ́ pé torí bá fọ́yàn ní ẹ̀gbẹ́ kan, ó lè wà life threatening, tó ṣe é pé n tó máa mú ẹ̀mí lọ ni. Òun ló fi jẹ́ pé a máa gbọ́ pé ó kàn sọ pé orí ń fọ́ òun lásán ni, ó dẹ̀ lọ sùn, kò dẹ̀ jí mọ́. Ó dẹ̀ lo kinní kan o, ó fi lọ sùn o, kò dẹ̀ jí mọ́. Ìtumọ̀ ẹ̀ ni pé orí lè máa fọ́ ọ, kó sì mọ́ jẹ́ pé orí fífọ́ lásán ni, kó jẹ́ nǹkan míì ní í sí ọ. Ọ̀rọ̀ náà ti ká mi lára, ẹ ti jẹ́ ẹ padà jẹ́ kí n sọ Yorùbá àkọ́tọ́. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé inú máa máa run èèyàn, torí ẹ̀ mo máa ń sọ nǹkan tó bá mú inú mi dàrú throughout ọjọ́ yẹn, mi ní fi nǹkan kan síkùn yẹn, máa fi sílẹ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì tínú bá ti ń rún báyìí máa ní lọ lo kinní kan cycling, lọ lo kinní kan buyọ̀ sómi, ṣe kinní kan ṣe gbá ṣàwo, ní àwọn nǹkan tó jẹ́ pé ó lè kó báyàn, wrong dosage. Ẹlòmíì á ní ìgbà tó ṣe ìyá alágbájá nǹkan báyìí ló lò, n tó ṣe ìyá alágbájá yẹn ó lè má jẹ́ n tó ń ṣe ọ́ nìyẹn. Àwa bẹ̀rẹ̀ sí ní máa mú irọ́ òkè mọ́tòdò. Àwọn àṣìṣe tá à ń ṣe ni mo sì ń sọ lọ́wọ́ báyìí. Àṣìṣe àkọ́kọ́, máa mọ̀, àwọn èèyàn máa ti sábà sọ pé torí bá tí orí bá ń fọ́ ẹ àbí ara ẹ gbóná, ibà ni. Àṣìṣe àkọ́kọ́ nìyẹn. Kò kí ń ṣe gbogbo orí fífọ́, kò kí ń ṣe gbogbo ara gbígbóná ní ibà. Àṣìṣe ẹ̀kejì, ó ṣiṣẹ́ fún lágbájá, ìyẹn ò túmọ̀ sí pé ó máa ṣiṣẹ́ fún ẹ. Bó ṣiṣẹ́ fún lágbájá kò túmọ̀ sí pé ó máa ṣiṣẹ́ fún ẹ. Torí ní tó ṣe lágbájá, ó lè jẹ́ symptoms kan náà pọ̀ kó jẹ́ àìsàn ọ̀tọ̀ọ̀tọ̀. Àṣìṣe ẹ̀kẹta ní ká sáré máa bọ́ sínú kẹ́míìsì lọ máa rògùn. Ẹlòmíì àti ẹ̀dẹ́bẹ̀ ẹ àǹtí nọ́ọ̀sì, ẹ jọ̀ọ́ kinní kan ṣe mí, kí ni mo lè lò ná? Ìyẹn náà bá ní à ṣe máa lo lè ẹni tó yẹ pé ṣe ló fẹ́ tajà. Ẹ ṣe máa mo ti lọ rí tí mo sọ pé ọmọ yìí ń wúkọ́, kí la máa kí lèèyàn tiẹ̀ lè ṣe? Èmi fúnra mi ti ṣe àìṣe yẹn rí, mò ń sọ fún yín ni. Ló bá ní ẹ ṣe máa lo eléyìí, èyí kí lẹ máa ń lò tẹ́ bá ti tó bá ti ṣe, ṣe máa lo kínní? Nígbà mo délé, mo sọ fọ́kọ mi pé àwọn èèyàn dẹ̀ ń pẹ́ nìyí nọ́ọ̀sì, eléyìí kàn sí chemist ni o. Mi ò padà ra nǹkan kan lọ́jọ́ yẹn o, mo yá gbọ́mọ mi ilé ìwòsàn yá. Nítorí ìgbà míì tí ọmọ bá ń wúkọ́ tó rò pé ó ní kàtà, ó ní kinní, ó lè jẹ́ infection, ó lè má ṣe ikọ́ lásán, kó jẹ́ pé infection ni. Ọmọ mi ti ní kàtàrí tó ń sín tó yẹ pé wọ́n dẹ̀ mo dé hospital, wọ́n sọ fún mi pé food poisoning ló ṣe, food poisoning tó délé tó gba abẹ́rẹ́ ọjọ́ 4. Ẹlòmíì á ti ra ilé, á ti ra ilé, wọ́n á ti ra ilé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa kó fọ́mọ jẹ. Ǹjẹ́ yìí jẹ́ mọ̀ pé ó lòdì sófin? Mo ń sọ fún yín báyìí pé wọ́n lè arrest ìwọ tó jẹ́ ìyá tó bá ṣe é fọ́mọ. N tó ti ṣẹlẹ̀ rí ni mò ń sọ fún ẹ. Ìtàn tí mi ń fẹ́ rántí rárá ni. Ẹni tí mo mọ̀ dáadáa ló ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé ìjọ yẹn ni mo tó mọ̀ pé àwọn òfin kan wà Nàìjíríà tó jẹ́ pé a kàn mọ̀ ní a kì í mú lọ́kùnkúndùn, ṣùgbọ́n ìjọ tí ọwọ́ ṣìkún òfin yẹn bá báyàn sí àwọn nǹkan yẹn la máa mọ̀ pé Nàìjíríà wà yìí ó lófin. Ohun tí kò tọ́ náà ni pé ẹ wá bọ́ sí chemist, ẹ wá ra. Chemist wà fún pé kẹ́ mú prescription lọ, ní tí dókítà ní kí n rà rèé, àwọn ló máa wò ó, ó yá tán máa wò ó báyìí, ok báyìí báyìí, wọ́n ti máa rí nínú tán bá kọ fún yín, wọ́n ti máa rí pé bó ṣe máa lò rèé, oye ọjọ́ tó fi máa lò rèé, oye milligram àbí nǹkan tó máa fi lò òun leléyìí, àwọn ló máa bẹ́ẹ̀ kọ síbẹ̀. Kò ń ṣe kó wá lọ sí chemist kó máa sọ pé ẹ fún mi ní báyìí, ẹ fún mi ní báyìí, ẹ fún mi ní báyìí, ó ti wá di dókítà fún rẹ̀ láì ṣe pé ó lọ sílé ìwé ẹ̀. Ìyẹn ni àṣìṣe ẹlẹ́ẹ̀kẹta. Lórí ètò lénìí, mi ò ní bú ẹnikẹ́ni, àmọ́ mo kàn fẹ́ sọ, mo fẹ́ yànnàná kínní kí n fẹ́ díẹ̀, torí ẹlòmíràn gan ò mọ̀. Àìmọ̀ ló ń ṣe ẹlòmíì o, àìmọ̀ ni o, kò ń ṣe pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣorí kunkun. Ẹlòmíì ò mọ̀ pé nígbà mìíràn tí ọmọ bá sọ fún yín pé mọ́mì inú run mí, tí èèyàn bá pẹ́ jù, ó lè fa wàhálà fún ọmọ yẹn. Ẹ jẹ́ ká lọ ṣe mìlíkì díẹ̀. Mo tún tún sọ sẹ́ẹ̀, èmi àti yín à ní fojú sunkún ọmọ.
Mò ń bọ̀.
Ní Chama Miliki kẹlẹ́lẹ́. Kẹlẹ́lẹ́ Chama súnkẹrẹ fàkẹrẹ mùkúlùmù kẹlẹ́. Yẹ́sìkẹ́.
Ẹ tọ́jú ọmọ yín, ṣùgbọ́n ẹ ní àkíyèsára. Ṣé mo pé mò ń tẹnu mọ́ àkíyèsára yìí? Ẹ ní àkíyèsára. Orí ètò Miliki Express la wà. Ẹ jẹ́ kí n sáré sọ fún yín pé ẹ lè gbé ìpolówó ọjà yín wá sórí ètò yìí. Kódà tẹ́ bá fẹ́ wá sórí ètò yìí, kẹ́ wá fẹnu ara yín sọ pé nǹkan báyìí ni mò ń tà o, nǹkan báyìí ni mò ń ṣe o. Àǹfààní wà fún yín, àyè wà fún yín. Ẹ̀yin ẹ kọ̀ọ̀kan sí wa, ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀ lórísun, a máa dá yín lóhùn, a máa fún yín ní àkókò tẹ́ ẹ lè wá polówó ọjà yín. Kí lẹ̀yin ń tà? Ṣaṣọ ni. Èèyàn kan ló rán ilé báyìí, ẹni tó rán náà ló ṣe fìlà yìí. Àbẹ́ẹ̀rí pé mo dé fìlà lẹ́nu, ẹ fẹ́ràn ẹ̀, ilé iṣẹ́ kan ló ṣe. Tẹ́ bá fẹ́ lè kàn sí wa, a máa sọ fún yín. Bóyá ẹ̀yin ní jewelry tẹ́ ń tà, ẹ lè kó wá. Kódà a lè bá yín wọ̀ lórí ètò, ẹ máa rí inú yín á dùn, àwọn èèyàn á rí pé àlóòótọ́ lóòótọ́ ẹni yìí nǹkan báyìí ló ń ṣe. Tó bá yẹ pàṣọ lẹ̀ ń ṣe tẹ́ fẹ́ ká bá yín wọ̀ lórí ètò, tẹ́ fẹ́ polówó ẹ̀, ẹ máa bọ̀, ẹ gbé wá, ẹ gbé wá. Tó bá kò sí nǹkan tẹ́ ẹ tà, ṣe rí tí bá ti fẹnu mi yìí bá yín fi sí, àtàjèrè ọjà ni, àtàjèrè ọjà ni. Ó yá, ẹ bá wa dòwò pọ̀ kájé òbúgbà yín jẹ. Ṣe rí ọ̀rọ̀ lórí ọmọ tí mò ń sọ yìí, lórí ìtọ́jú àwọn ọmọ wa nígbà tí àìsàn bá dé, ẹ má jẹ́ ká máa ṣe self medication mọ́. Mo mọ̀ọ́mọ̀ tẹnumọ́ ti àwọn ọmọ ni, bó tilẹ̀ jẹ́ pé ó bá àgbàlagbà náà wí. Mo ń sọ àwọn àṣìṣe tá a máa ń ṣe lórí kásáré máa ro oògùn, kásáré máa ṣe. Mo ti sọ mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé ká máa lo oògùn àgbàlagbà fún tọmọdé. Ẹlòmíà ní nǹkan tóun náà lò nìyẹn. Ẹ ṣáà kan, tẹ́ bá ti kan sí méjì, ọmọdé ni. Lọ́kàn ara wọn, wọ́n ti wà justified o. Ṣé ẹ mọ̀ pé tí àgbàlagbà bá lo odindi kan, tó bá kan á wò pé ọmọdé ó yẹ kan sí méjì. Lọ́pọ̀ ọgbà dẹ̀ wà tó jẹ́ pé àwọn nǹkan tó fi ṣe ti àgbàlagbà yẹn, ó máa ń ti lágbára jù fún ti ọmọdé. Òun ló ṣe jẹ́ pé tí dókítà bá fẹ́ kọ oògùn fún yín, á béèrè ọmọ ọdún mélòó ni yín. Kódà wọ́n máa wọ̀n yín, wọ́n fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe wọ̀n tó, wọ́n fẹ́ mọ̀ kọ́ lè mọ bọ́n ṣe máa pe oògùn yẹn fún yín. Ṣe rò pé àwọn dókítà tó ń ṣe wọn ò mọ ohun tó ń ṣe ni? Nìkan tí wọ́n lọ kà níléèwé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tí wọ́n tún lọ ṣe teaching practice, ṣé ẹ rò pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe ni? Ẹ wá máa fi oògùn tó yẹ kágbàlagbà lò, ẹ máa lò fún ọmọdé, ẹ máa fi fún ọmọdé láti lò. Àṣìṣe ńlá gbáà ni. Àṣìṣe ẹlẹ́ẹ̀karùn-ún tí mo tún fẹ́ sọ ni pé ká kàn máa lo oríṣiríṣi àwọn àgbo. Alágbo kọjá, ẹ bá mi ta oní ₦50, ẹ tó ₦100, ẹ fi ibà sí, ẹ fi ọ̀pá ẹ̀yìn sí, ẹ fi jẹ̀dí sí, ẹ fi kinní kan sí, ẹ mọ ibi tí àgbo ti wá. Ọ̀pọ̀lọpọ̀ alágbo wọ́n kàn máa wọn ò tí ì change àwọn igi tí wọ́n ń da omi sí láti bí ọdún ọdún gbọ́n tán ti ń ta àgbo. Àmọ́ orú omi tí wọ́n fi ń pinlẹ̀. Ó better, ó ṣeni láǹfààní jùlọ pé kí èèyàn lọ sọ́dọ̀ alágbo, kéèyàn sọ igi báyìí ni mo fẹ́, àgbo báyìí ni mo fẹ́, kẹ́ wá mú, kẹ́ lọ ṣàn nílé, kẹ́ ṣàn dànù, kẹ́ ṣe, kẹ́ wá mú omi tó yẹ kéèyàn mu, kẹ́ fi sè fúnra ara yín, kẹ́ máa mú. Ju pé ẹ wá kàn pé àgbo yẹ, fọ̀pẹ́ yìí sí, ẹ fi jẹ̀dí sí, ẹ fi bà sí, ẹ fi kinní kan sí, ẹ wá kó gbogbo ẹ̀ pọ̀. Kí ló dé? Àṣìṣe ńlá gbáà ni. Àwọn àṣìṣe tá a gbọ́dọ̀ ẹ bá ń gbọ́ ẹ bẹ́gi fún. Àwọn àṣìṣe tá a gbọ́dọ̀ bẹ́gi fún ni. Kí wá ní àwọn ewu tó wà nínú self medication? Àwọn ewu tó wà nínú ká máa lo oògùn fúnra wa láì ṣe pé dókítà ló kọ fún wa. Aláàkọ́kọ́ òun ni pé a lè lo overdose. Kí ló overdose máa ń ṣe? Á jẹ́ kí ọmọ bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Àìfẹ́ kí orí fífọ́ lọ, ẹ wá lọ lo overdose oògùn. Torí alákọ̀ọ́kọ́ ni pé ẹ mọ̀ bóyá oògùn tẹ́ lò fún yẹn gangan gangan correct oògùn ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ tí ẹ mọ̀ bóyá oògùn tẹ́ ẹ lò fún orí fífọ́ yẹn o, bóyá orí fífọ́ gan ló ń ṣọmọ ní o, bóyá stress ní o, bóyá kì í ṣe orí fífọ́ o, bóyá nǹkan míì ni ẹ ti lò. Ṣé ẹ rí tí ẹ bá lo àwọn oògùn kan tẹ́ ẹ rò bí ẹni pé Ewu tó wà bẹ́ẹ̀ mo sọ fún yín o. Ẹ ti wá rò pé orí ló ń fọ́, malaria ni, ara ló ń dùn, ibà ni. Ẹ ti wá lọ bẹ̀rẹ̀ sí ní ka, ẹ ti lọ sí chemist, ẹ fún mi lóògùn ibà, ẹ fi antibiotic sí, ẹ fi kinní kan sí, ẹ fi kinní kan sí, ẹ wá lò fọ́mọ. Kò ní sọ pé nǹkan tó ń ṣọmọ yẹn kó lọ o. Nígbà tẹ́ bá tínú bá run ọmọ, tẹ́ bá lo oògùn orí fífọ́, ṣé oògùn orí fífọ́ yẹn ó máa wo inú tó ń run ọmọ? Irun yẹn sì máa wà síbẹ̀. Òun ló fi jẹ́ pé tó bá lọ, ẹ wò ó dáadáa. Tí ọmọ bá ń ṣe ibà, bóyá rẹ̀ ń gbóná àbótútù wá bẹ̀rẹ̀ sí ní bì, ẹ wá lọ ra oògùn, ẹ sọ pé malaria ni, àwọn ń bì àbí malaria yẹn jẹ́, ẹ bá yín fi kinní kan sí, ẹ bá yín fi kinní kan sí toró ti ń bì. Bóyá food poisoning ló ń ṣe ọmọ, wọ́n wá ka oògùn yẹn. Ẹ̀yin ò tí ì rí rí pé ọmọ máa lo oògùn ọjọ́ 3, ọjọ́ 4, ẹ máa believe pé ó ti parí dose, àbí lọ́kàn ara yín ó ti parí dose, ṣùgbọ́n ohun tó ń ṣe yẹn á ṣì wà síbẹ̀. Àbí lẹ́yìn ọ̀sẹ̀ kan kí nǹkan tó tún jù bẹ́ẹ̀ lọ kó tún wá padà ṣe, ẹ tí ì rí rí. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ó ní ewu lọ́pọ̀lọpọ̀ ká máa fi oògùn onírúurú wo orí fífọ́. Ó ní ewu. Ọmọ lè bẹ̀rẹ̀ sí ní máa ẹ mọ̀ tó ń pè ní convulsion, kí wọ́n máa mú gìrì. Ọmọ lè bẹ̀rẹ̀ sí ní máa mú gìrì. Bẹ́ẹ̀ ni. Kí ni àwọn nǹkan tó yẹ ká tètè ṣe? Àbí àkókò tí a bá ti ń rí àwọn àmì wo ló yẹ ká máa wá tá a bá ti rí tó yẹ pé mo fi ẹlẹ́dàá ìyá tó bí ẹ̀bẹ̀, má dúró ńlé mọ́, má lọ sọ́dọ̀ àǹtí nọ́ọ̀sì mọ́, má lọ sí ilé ìwòsàn kíákíá kíákíá, ilé ìwòsàn. Tára ọmọ bá ti gbóná jù tó di pé tẹ bá fi aṣọ sínú omi, ẹ fi sára ọmọ, ẹ bá fi máa fi aṣọ yẹn sínú omi padà, omi gan ti di gbígbóná kíá, má tiẹ̀ dúró dìgbà yẹn, máa gbọ́mọ lọ sílé ìwòsàn. Ṣáǹdé tí ara ọmọ bá ti ń gbóná ní àgbóná jù tó ti ń di pé ọmọ ti fẹ́ máa mú gìrì, ilé ìwòsàn ti yá o, ilé ìwòsàn ti yá. Tí ọmọ bá ti ń bì tó ti ń di pé ó ń bì, ó ń yàgbẹ́, má dúró ńlé. Mo fi ẹlẹ́dàá ìyá ẹ̀ bẹ̀ ẹ́, má lọ bá àǹtí nọ́ọ̀sì. Gbogbo ẹ̀yin àǹtí nọ́ọ̀sì, kò ń ṣe pé ẹ̀ṣẹ̀ mi o, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ máa gba prescription látọwọ́ dókítà kẹ́ tó máa ta oògùn fún yàn. Ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣán ti ṣe test. Ẹ béèrè pé ṣán ti, nọ́ọ̀sì tó wà níwájú ilé ó ti dá mi mọ̀ fúnra ẹ̀ ló máa sọ pé ẹ ti lọ ṣe test àbí, nítorí pé tí wọ́n ti mọ̀ pé tí má ti dé, màá fún ní prescription ni, tàbí kí n sọ eléyìí tí wọ́n bá ní ní ọgbà ilé ìwòsàn, màá fún ó yá. A ní àyè ti lọ ṣe test àbí? Màá ní bẹ́ẹ̀ ni. Ó ti mọ̀. Tí n bá débẹ̀, wọn ní èwo lẹ fẹ́, èwo lẹ máa ń lò, èwo lẹ, because ó ti mọ̀ pé àwọn àṣìṣe ìkan náà tún wà tí mo fẹ́ sọ wá. Ó mà dára tí mo ṣe rántí yìí o. Ẹlòmíì á ra oògùn, kò tiẹ̀ ní wo expiry date. Ẹlòmíràn ò mọ̀ pé ó yẹ kóun wo expiry date. Abẹ́ oògùn tó wáyé pé ní pálí ni ẹ yí báyìí, tó bá pa àwọn oní sachet ni ó máa ń wà níbi ìsàlẹ̀ báyìí. Ẹ wo expiry date, wọ́n máa kọ EXP, wọ́n á kọ date yẹn sí. Ẹlòmíì ń ta oògùn tó ti expire fún yàn níbi táwọn èèyàn kan burú sí. Ẹ jẹ́ ń padà sí tí mò ń sọ. Tó bá ti ń di pé ọmọ tí ó ti ń bì, ó ti ń yàgbẹ́, ilé ìwòsàn yá kíá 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 kíá, má dúró mọ́, má dúró ńlé mọ́. Kò sí nǹkan tó ń ṣe ńlé mọ́, máa lọ. Tó bá ti ń di pé ojú ti malaria lénìí, ojú tiẹ̀ lọ́la, ó dẹ̀ ń padà wá, ó ń padà wá, ó yẹ kí ìwọ náà ti mọ̀ pé malaria kọ́ ló ń ṣe ẹ́, ilé ìwòsàn ti yá. Ṣé ìdẹ̀ mọ̀ pé àwọn ọmọ wa yìí nígbà míì wọn kì í lè sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹ́ òbí tó nífunra, lọ́pọ̀ ọgbà wọ́n lè má lè jẹun mọ́. Tó bá ti ń di pé ọmọ sọ ọmọ tó ti jẹ́ pé tó bá ti jẹun, "I want more" ni, a ti wá bá ẹ, mo fẹ́ sí, ó wá di pé kò lè jẹ pléètì kan tán. Má wulẹ̀ dúró ńlé o, kó tó di pé mi àti ẹ máa mú nǹkan ńlẹ̀ o. Má wulẹ̀ dúró ńlé o, ó yá, ilé ìwòsàn ní kíákíá. Kó ti tó bá ti ń di pé ọmọ ti ń sùn pọ̀ọ́pọ̀ọ́pọ̀, ọmọ tó yẹ pé níṣe ló máa da gbogbo elérú tẹ́ máa pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá di pé ó dé láti school, ó sùn, tó bá fi máa dìde, ara ẹ̀ ti lọ́wọ́rọ́, ó dẹ̀ fílẹ̀ ńlé náà.
Kí ló ń ṣe? Abiyamọ o. Wọ́n ń pe abiyamọ, ìwọ náà dẹ̀ ń dáhùn. Ilé ìwòsàn kíákíákíá, má jẹ́ kán sọ fún ẹ. Èmi àti yín àníjọ fojú sunkún ọmọ o. Àmọ́ ó gba àkíyèsára. Ó gba àkíyèsára, self medication. Mi ò tí kúrò lórí ètò. Mò ń bọ̀.
Ní chairman Miliki kẹlẹ́lẹ́. Kẹlẹ́lẹ́ chairman súnkẹrẹ fàkẹrẹ mùkúlùmù kẹlẹ́ yẹ́sìkẹ́.
Ìlera ọmọ kì í ṣe nǹkan tó yẹ ká máa fi ṣeré. Ìlera ọmọ kò ń ṣe nǹkan tó yẹ ká máa fi tàfàlà. Ìlera ọmọ kò ń ṣe nǹkan tó yẹ ká máa dọ́jọ́ sí. Tó bá di ọ̀la, tó bá di ọ̀la, tó bá di ọ̀la, kí ló ṣe ẹ́ tó ò lè gbé wọ lọ sí ilé ìwòsàn báyìí? Fi gbogbo ohun tó bá ṣe sílẹ̀, gbọ́mọ lọ ilé ìwòsàn. Ètò Miliki Express náà ni a ṣì wà. Orí Orísun náà ni a ṣì wà. Ọ̀rọ̀ ìlera ọmọ là ń sọ, self medication. Ó ń ṣẹlẹ̀ ságbàlagbà náà, ṣùgbọ́n à ń dojúkọ tàwọn ọmọdé lénìí. A ní pé tó bá ti di àkókò kan, a gbọ́dọ̀ tètè gbọ́mọ lọ sí hospital, kò yẹ ká dúró mọ́. Ẹ̀ǹkan tí mo tún ẹyọ kan tí mo tún fẹ́ fi sí ni pé tí ó bá ti ń di pé ọmọ ń sọ fún ẹ pé "Mummy, I cannot breathe, mi ò lè mí mọ́," tó di pé ọmọ tí ó ti mí ẹlẹ́ẹ̀lẹ́, ó ti mí ẹlẹ́ẹ̀lẹ́, má dúró lé mọ́ o. Má lomi gbígbóná mọ́. Mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀, má lomi gbígbóná mọ́. Tó ti ń di pé ọmọ tí ó ti ń di pé bí ìgbà tí ọmọ bá ń súfèé, yes, nígbà tí ọmọ bá ń súfèé, wọ́n ń pè ní wheezing. Ó wá gbọ́mọ dúró sínú ilé. Ilẹ̀ ti ṣú, tó bá dàárọ̀ ọ̀la, ìwọ mọ ohun tó lè ṣẹlẹ̀ láàárín ilẹ̀ tó ṣú yẹn àti àárọ̀ ọjọ́ kejì. Ó mọye wákàtí tó wà ńbẹ̀? Ṣé o mọye wákàtí tó wà ńbẹ̀? Kò sí mọ́tò tí máa fi gbọ́mọ lọ. Kí ló ṣẹlẹ̀? Àwọn ará àdúgbò yìí ò ní mọ́tò, àbí gbogbo wọn ló ń bájà? Kò sí hospital kankan tó lè gbé ọmọ pọ̀n kó fẹsẹ̀ rìn lọ. Abiyamọ, ó wá nílẹ̀ ti ṣú. Ó wá ní ilẹ̀ ti ṣú. Wọ́n sọ fẹ́mi pé ilẹ̀ ti ṣú. Má fi irú ẹ̀ dá àṣà mọ́. Tó bá ti tó, tí ọmọ bá ti ń di pé ọmọ ò lè mí dáadáa, má jẹ́ kí n gbọ́ pé o dúró ńlé. Kí ló ń ṣe? Tọmọ ń bẹ ń sọ̀rọ̀ tó ti mí gúlegúle, tí ò lè mí dáadáa, o tún ṣì ń lọ sọ́dọ̀ àǹtí nọ́ọ̀sì. Abiyamọ, ha, ilé ìwòsàn yá ní kíákíá, má dúró ńlé mọ́. Má dúró ńlé mọ́. Àmọ̀ràn tẹ́mi máa gba ẹ̀yin òbí ó ní wípé tí ẹ bá wá lọ sí ilé ìwòsàn, mo mọ̀ pé tó bá pé ilé ìwòsàn tó dángájíá lẹ lọ, wọn ò tiẹ̀ ní kàn kankan fún yín, wọn á kọ́kọ́ ní kẹ́ lọ ṣe àyẹ̀wò ni. Ọmọ ní ọmọ àwọn fúnra wọn pẹ̀lú nǹkan tó bá sọ fún dókítà ni dókítà á mọ̀ pé a ti sọ fún ẹ pé ń tẹ́ sọ yìí o, ó ṣeé ṣe kó jẹ́ ní tó ń ṣe, ó ṣeé ṣe o, àmọ́ ẹ lọ ṣe àyẹ̀wò ká fi mọ̀ bóyá òun ni, àbí ká fi mọ ìpele tó dé, bó ṣe pọ̀ sí, bó ṣe pọ̀ tó, ká lè mọ bá ṣe máa tọ́jú ẹ̀. Tá bá ti ní kẹ́ lọ ṣe àyẹ̀wò, ẹ má rora owó o, ẹ kọ́kọ́ lọ ṣe àyẹ̀wò yẹn. Ẹ máa rí i pé tí wọ́n bá ti tọ́jú ẹ̀ nípa àyẹ̀wò tó ṣe yẹn, ara ọmọ máa yá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó bá ti wá fún yín ní oògùn, àmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé torí pé ọmọ ti lò lọ́jọ́ kìíní, ọjọ́ kejì ara ọmọ ti ń yá, ẹ wá mú oògùn tó kù, ẹ wá lọ pátì. Rárá o. Ẹ gbọ́dọ̀ lo gbogbo oògùn tó bá kó fún yín tán títí di èyí tó bá parí pátápátá. Àwọn oògùn míì wà, ọjọ́ 3 lẹ máa fi lò, ìmíì ọjọ́ 5, ìmíì ọjọ́ 7. Tọ́lọ́jọ́ 3 bá ti tán, ẹ bẹ̀rẹ̀, ẹ máa lo tọjọ́ 5 lọ. Tóun bá ti tán, èyí tó máa lo ọjọ́ 7. Ẹ make sure pé gbogbo oògùn tó bá lò fún yín pátápátá òun lẹ lò. Ẹlẹ́ẹ̀kẹta rèé, tó máa wá fún yín ní oògùn, ẹ tẹ̀lé bó ṣe ní kẹ́ ṣe lò ó. Àwọn oògùn kan wà, wákàtí ló máa ń kà. Kò ń ṣe kẹ́ wá sọ pé ẹ ti sùn lọ, ẹ fi àlámù yín sí o. Bó bá ṣe ní sàábí ológun ti wí ni wọ́n máa ń sọ. Tó bá ṣe ní kẹ́ ṣe ṣe, òun ní kẹ́ ṣe lò ó. Tó bá ṣe ní kẹ́ ṣe lò ó ní kẹ́ ṣe lò ó. Má wàá sọ pé ẹ mo ti gbàgbé ni. Kí ló ń ṣe?
Ṣé wàá rí gbogbo àmọ̀ràn tí mo wá sọ pátápátá yìí? Ẹ máa lò fúnra yín náà lẹ́yìn tẹ́ jágbàlagbà. Lẹ́yìn tẹ́ jágbàlagbà, ẹ má kàn déédéé máa mú oògùn tẹ́ máa lò. Tẹ́ bá ti wá èmi o, kódà kó jẹ́ dókítà ló fún mi ní oògùn, mo máa lọ sórí Google, máa lọ Google iṣẹ́ tó ń ṣe. Ọkọ mi á ní dókítà lè wá rèé. Máa lọ wo iṣẹ́ tó ń ṣe. Èmi àti dókítà jọ máa bí oògùn tẹ́ fún mi, kí ló ń ṣe, iṣẹ́ wo ló ń ṣe, èwo ló máa bá sọ̀rọ̀ nínú gbogbo ohun tó ń ṣe ọmọ yìí, èwo leléyìí ṣiṣẹ́ fún, èwo. Ọ̀rọ̀ mi máa ń sún dókítà ńgbà míì ni. Bó ṣe yẹ ká ṣe máa ṣe nìyẹn, kò ṣe ká kàn déédéé máa lo oògùn. Tó bá ti ń ṣe self medication tẹ́lẹ̀, mo bẹ̀ ẹ́, jọ̀ọ́, lórí ètò Miliki Express lónìí, má ṣe mọ́. Ọlọ́run á bá wa wo àwọn ọmọ yìí, wọ́n á dàgbà, wọ́n á di nǹkan ńlá fún wa, a máa jẹun wọn, á dẹ̀ ní jẹ nínú àìsàn. Nígbà tí oúnjẹ wọn bá jiná, kò ní korò lẹ́nu wa láṣẹ Ọlọ́run Olódùmarè. Títí di ìgbà mìíràn tí màá tún fi wá sí orí ètò Miliki Express, mo fi ire àti ayọ̀ Ọlọ́run mo fi lẹ̀ fún yín, kó máa bà pẹ̀lú èmi náà. Ó dàbọ̀ o.